Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa nílé lóko lájò. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti gbé ń gbọ́ wa. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ mọ̀ pé a máa ń sọ wípé gbogbo ohun tó bá ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà, a ó máa mú wá sí etí ìgbọ́ yín. Yà, ǹjẹ́ kí la mú wá sí etí ìgbọ́ yín lénìí? Nípa rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lórí ayélujára nípa àwọn ẹlẹ́sìn Mùsùlùmí àti àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe tí àríyànjiyàn tó ń ṣẹlẹ̀ láàárín wọn nípa ọ̀rọ̀ brother wa Ta lọ́lọ́run. Bẹ́ẹ̀ ni, mo ní fídíò kan tí mo fẹ́ show fún wa. Bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, wọ́n ti jáde, wọ́n ti sọ̀rọ̀ wípé àti Muslim o àti Christian o, pé kí wọ́n jẹ́ kógun ó mí. Torí pé ìbẹ̀rẹ̀ ìjà la máa ń rí, kò sẹ́ni tó máa ń rí òpin ẹ̀. Tá bá sì ní ká wò, àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ò wájà. Tá bá fẹ́ sọ tòótọ́, àwọn ẹlẹ́sìn Mùsùlùmí náà ló ń wájà àwọn oníṣẹ̀ṣe. Ẹ ti understand? Màá fi fídíò yẹn wọ̀n wá. Àwọn ọ̀rọ̀ iyebíye tí bàbá wa Ẹlẹ́bùìbọn, bàbá Elédùmarè á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa lágbára àṣẹ̀dá, màá fi wọ̀n wọ́n. Nǹkan tí mo dẹ̀ máa tún fi opportunity náà sọ fún àwọn ẹlẹ́sìn Mùsùlùmí, àwọn tó jẹ́ àgbààgbà nínú ẹlẹ́sìn Mùsùlùmí, káwọn náà bá àwọn ọmọ Mùsùlùmí kan bá wọn sọ̀rọ̀. Bàbá Ẹlẹ́bùìbọn sìn, bàbá ti jáde, wọ́n ti bá àwọn oníṣẹ̀ṣe sọ̀rọ̀. Tẹ́ bá tẹ́ láti ilẹ̀ náà, tẹ́ bá mọ̀, ẹ máa rí pé àwọn oníṣẹ̀ṣe ò ní wàhálà. Ṣé ẹ ti understand? But nǹkan tó wá ń ṣẹlẹ̀ ni wípé kí àwọn ẹlẹ́sìn Mùsùlùmí náà tí wọ́n jẹ́ àwọn àgbààgbà, kí wọ́n bá àwọn ọmọlé kéwú, àwọn ọmọ ẹ̀yìn Mùsùlùmí, kí wọ́n bá wọn sọ̀rọ̀, káwọn náà má máa fi ẹnu ba ìṣẹ̀ṣe jẹ́ mọ́. Kò sẹ́ni tó máa bú baba ńlá ẹ̀ tó máa dákẹ́ o. Tí àwọn náà bá ti ń, tán bá ti ń sin ẹ̀sìn wọn, tí wọn ò bá ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, ìfẹ́ kan la jọ ń lò láti ilẹ̀. Míì pé àwọn náà fẹ́ bá wọn ba ẹ̀sìn ìṣẹ̀ṣe jẹ́. Òun ló wá lọ ṣe rí lásìkò tí àwọn oníṣẹ̀ṣe náà ń dá wọn lóhùn wípé àá, ẹ ti ń ṣe bọ̀ láti ọjọ́ tó ti pẹ́. Débi débi wípé gbogbo wáàsí yín kọ́lọ́hun paná adẹ́bọrẹ́ ni. Tẹ́ ẹ bá ti ń sọ pé kọ́lọ́hun paná adẹ́bọrẹ́, ẹni kọ́lọ́hun pa ìran Yorùbá àwọn ọmọ ọkọ, kọ́lọ́hun pa wọ́n rẹ́ nìyẹn. Tí Elédùmarè ò dẹ̀ lè pa wá rẹ́ nítorí pé Elédùmarè ló dá ìran Yorùbá ní ìran adẹ́bọrẹ́. Gbogbo àwọn wáàsí tẹ́ máa máa ké, ẹ̀yin náà ẹ change ẹ, ẹ sọ̀rọ̀ nínú Quran. Àwọn ọ̀rọ̀ tó wà nínú Quran ẹ fi bọ́ àwọn Mùsùlùmí, kì í ṣe kẹ́ máa ba ẹ̀sìn kan jẹ́ fún ẹ̀sìn kan. Ẹ jẹ́ kí peace reign. Ẹ̀yin àgbààgbà Mùsùlùmí, ẹ̀yin náà jáde, ẹ ṣe wáàsí fún wọn. Elédùmarè ọba adẹ́dà aṣẹ̀dá á kọ́ gbogbo wa mọ̀ ṣe o. Kò sẹ́ni tó lè jà fọ́lọ́run. Ẹ jẹ́ kí Elédùmarè, ẹ jẹ́ kó jà fún rẹ̀. Ó yá, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ kí n play fídíò yẹn fún yín. Ó yá, ẹ jọ ẹ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu bàbá wa, ohun tí bàbá wa tí wọ́n bá wa sọ nípa kí ogun kó lè mí, kí kó má sí wàhálà kankan mọ́. Ẹ jẹ́ á jọ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu bàbá wa.
Tẹ̀sọ́, mo kí yín tológun tológun, mo kú yín àtìgbà níbi tẹ́ ẹ rè lẹ́ẹ̀kan. A kú ọdún tuntun, ọdún ìṣẹ̀ṣe ní orílẹ̀-èdè Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, a dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀, a dúpẹ́ lọ́wọ́ àwọn àṣẹ̀ṣe fún ọdún yìí. Ọdún yìí nìkan, àwọn ìpínlẹ̀ mẹ́ta òun ni wọ́n ti fún wa ní aludé fún ọdún ìṣẹ̀ṣe. Ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, òun nìkan ni ìpínlẹ̀ tó kọ́kọ́ ní aludé fún ọdún ìṣẹ̀ṣe. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn gómìnà àti àwọn aṣojúṣòfin tí wọ́n buwọ́ lu àbá láti fún wa ní ọdún ìṣẹ̀ṣe. Ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ti fún ìṣẹ̀ṣe nílùdé. Nípínlẹ̀ Èkó, wọ́n ti fún ìṣẹ̀ṣe nílùdé àti ìpínlẹ̀ Ọ̀yọ́. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin gómìnà àti ẹ̀yin sínétọ̀, gbogbo èèyàn tí wọ́n jẹ́ ojúlówó ọmọ ọkọ Yorùbá. A dúpẹ́ púpọ̀. Àwọn ìpínlẹ̀ tó kù tá a sì ń retí tán jẹ́ ìpínlẹ̀ Yorùbá pé àwọn náà máa fún wa nílùdé, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Èkìtì àti Kwara. Lóòótọ́ ìní Ìpínlẹ̀ Kwara ló sì ń mì, ṣùgbọ́n a mọ̀ pé Yorùbá ní ìpínlẹ̀ Kwara, àwọn náà ó sì fún ìṣẹ̀ṣe ní ọludé lọ́jọ́ kan, ọjọ́ kan ó jẹ́jọ́ kan. Mo sì tún wá fẹ́ rọ gbogbo àwa tá à ń gbóhùn sáfẹ́fẹ́, pàápàá àwọn ọ̀dọ́ oníṣẹ̀ṣe, láti ṣe gìdọ̀. Ẹ jẹ́ kí a na sùúrù sí i. Òkun kì í wó ruru, ká sì máa wà ruru nípa ọ̀rọ̀ Ọ̀gbẹ́ni Tani Ọlọ́run. Tí a bá fẹ́ràn Tani Ọlọ́run, ó yẹ kí gbogbo wa ó sowọ́pọ̀ ká wá ọ̀nà tí yóò fi jáde nínú àtìmọ́lé, nítorí pé òkun kì í wó ruru ká wà ruru. Ẹ má sọ̀rọ̀ òdì, ẹ má ṣépè, ẹ jẹ́ ká gbà àlàáfíà láàyè. Mo sì tún ń fi àsìkò yìí sọ fún gbogbo àwọn èèyàn wa náà, àwọn alálùfáà ní ìpínlẹ̀ Kwara, wípé kí àwọn náà kó jèbùrẹ́. Ẹ jẹ́ ká gba àlàáfíà láàyè. Yorùbá náà ní gbogbo wa. Ẹ jẹ́ kí a jẹ́ kí nǹkan ó máa lọ bó ṣe yẹ, ká má ṣayé bá àti báyé. Ìrọ̀rùn la bá nígbà tá a dáyé. Ẹ má jẹ́ àṣayé bá àti báyé. Ẹ̀yin náà ẹ wo Yínká TNT bó ṣe ń pè fún ìfẹ́ àlàáfíà. Ọmọ mi ni, èmi náà sì ń pè kí gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀. Ẹ jẹ́ ká gba àlàáfíà láàyè, kéku ó lè ké bí eku, kẹja ó lè ké bí ẹja, kí ìlú wa ó lè rọrùn. Wọ́n ní bí ọ̀ọ̀dẹ̀ ò dùn, bí ìgbẹ́ nílùú rí, tílé ò bá dùn tóde ò rójú, àní rọ́mọ tálíkà tí ó ròde ẹmu. Torí náà, ní orúkọ Olódùmarè, ní orúkọ àwọn adẹ́dàá aṣẹ̀dá, àwọn tí wọ́n ń ṣe ìṣẹ̀dá Yorùbá sílẹ̀, mò ń rọ gbogbo yín kí ẹ jẹ́ kí a fọwọ́ wọ́nú ẹni tí inú ń bí epo ọba ihò renu. Ẹ jẹ́ á gbà àlàáfíà láàyè kó lè bá rọ gbogbo wa lọ́rùn. Mo kí gbogbo yín, a kú ọdún ìṣẹ̀ṣe o, yóò rọ̀ wá lọ́rùn. Bá ṣe sọdún yìí, á ṣe ẹ̀mí.
Bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùúbọn tí wọ́n bá wa sọ, bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kó gun mí kí wọ́n fi Ta lọ́lọ́run kí wọ́n fi sílẹ̀. Mo tiẹ̀ mọ̀ pé wọ́n máa fi sílẹ̀ nítorí wípé àwọn ìjọba náà rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ má gbàgbé láti bá wa share ètò yìí so that gbogbo àwọn èèyàn á lè gbọ́ wípé àwọn oníṣẹ̀ṣe wọn kì í ṣe oníwàhálà. Ṣé ti understand? Irú bàbá wa Ẹlẹ́bùìbọn tí wọ́n jáde yìí, wọn kéré nínú ayé, nínú oníṣẹ̀ṣe lénìí, ẹ lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn, a gbà fún wọn, a pọ́n wọn lé, wọn lè sọ̀rọ̀ ká sọ wípé kò sẹ̀ pé èèyàn ò sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni nǹkan tó bá wá mú àwa oníṣẹ̀ṣe tá a wá dákẹ́, kò wá ní dáa pé ká tó wá máa wo àwọn nǹkan kan lórí ayélujára tó jẹ́ wípé wọ́n á tún wá máa tàbùkù ìṣẹ̀ṣe, wọ́n á máa ba ìṣẹ̀ṣe jẹ́. Ìyẹn làwa ò ní like o, ìyẹn làwa ò ní gbà o. Ṣùgbọ́n now tóun bá ti fẹnu ba ìṣẹ̀ṣe jẹ́, kò sí wàhálà. Bí bàbá ṣe sọ, ó ti lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí ogun omi ájúṣe fún wa o, á ṣe é ṣe fún wa o. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ má gbàgbé láti bá wa pín ètò. Ẹ ṣé gan, one love.